Mo rí i pé Yorùbá aláìkí irọ́, aláìkí àwọn parọ́ fúnra wa gan, aláìkí òótọ́ ọ̀rọ̀ bọ̀. Mo ń sọ tí ẹgbẹ̀rún babaláwo ẹgbẹ̀rún bá dìde, tí 60,000 wòlíì bá dìde, tí àwọn àfáà bá dìde lénìí, tó bá sọ pé irọ́ ni, màá sọ fún wọn pé òótọ́ ni. Èmi Saheed Ire mo sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá lọ rí ègún, èpè, ẹ̀fún, èdì tó fi di ìran Yorùbá, wàláhì tàlà, ẹ̀ máa jara yín níyàn dọ́jọ́ kú ni.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
A fẹ́ dọ̀tí, a fẹ́ kọ́ máa rí wa níbi nǹkan tó ń rùn, nǹkan tó ń smell. We want to always be fine, we want to always be fresh, and it cannot possible. Inú ẹ̀gbin lọ́la ń gbé. Ìran Yorùbá, ẹ̀yin bàbá wa tèní, tí àwa náà tún ti ń jẹ́ bàbá wa fún àwọn, fún àwa náà ti ń jẹ́ bàbá fún àwọn kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ẹ jẹ́ ká mọ good foundation tá a máa lé ní àwọn generation wa sí. Tí wọ́n bá ti ń dàgbà, wọn kàn níwà jobless. Ẹ wo, èmi ò bá yín sọ̀rọ̀ education, èmi ò bá yín sọ̀rọ̀ education. Education náà fi destroy ayé Yorùbá jẹ́dẹ̀ ní education ni. Mo sọ̀rọ̀ education, ẹ má gbé ọ̀rọ̀ mi lọ, torí téèyàn bá ti mọ̀wé jù ń gbà mí, orí ẹ̀ ò kì í pé. Mi ò sọ̀rọ̀ lọ bí education rárá rárá. If education favour you Yorùbá people, ah, ní sí ní condition tá a wà lénìí. Mi sọ pé kó má kàwé o, but ẹ má gbé ọ̀rọ̀ tí mo sọ yìí lọ bí education at all, at all, at all. Ọmọ tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, tó fi ń tọ́ra ẹ̀ ní school wa, ó dẹ̀ máa padà kàwé tán, ayé ẹ̀ máa padà bàjẹ́ náà ni, because ó ti ní bad history. Irú generation wo lẹ fẹ́ kí irú yẹn lé ìkalẹ̀? Irú condition wo lẹ fẹ́ kó máa ríra ẹ̀ all the time? Especially àwọn ọmọbìnrin wa ń sìn. Tọkùnrin bá wà jobless, tóbìnrin náà bá wà jobless, ìgbà wo ni generation yẹn gan fẹ́ settle down? Now mo fẹ́ fún yín lẹ́sàmpù kan. Ilé tẹ̀ ń kọ́, owó tẹ̀ ní tàjọ ní ilé tẹ̀ ń kọ́, kí lẹ fẹ́ kó gbẹ̀yìn ẹ̀? Ta lẹ fẹ́ kó gbẹ̀yìn ẹ̀? Kí lẹ fẹ́ kó gbẹ̀yìn ilé yẹn tá a bá fún àwọn ọmọ wa ní good foundation? Ọ̀tọ̀ ní ká kọ́ ọmọ, ọ̀tọ̀ ní ká fi nǹkan lé ọmọ wa lọ́wọ́. Now, báwo la ṣe fẹ́ máa ṣe àwọn? Kì í ṣọmọ tẹ́ bínú kan ni mò ń sọ yìí. We are all blood. Yorùbá, we are all the same blood. Tẹ́ bá sọ pé káyé lágbájá bàjẹ́, kò kàn yín, ẹ̀yin ti bímọ sí yín. Ẹ má gbàgbé pé lágbájá táyé ẹ̀ tẹ́ ní káyé bàjẹ́ yẹn, àtọmọ yín lè rìn pàdé níbi tẹ́ ẹ̀ ti ní expect. So ó máa better káwa náà ní good line tá a máa fi àwọn ọmọ wa sí nílẹ̀ Yorùbá, báwọn àbókí ṣe ń fún àwọn ọmọ wọn tí wọ́n ní farm. Ọmọbìnrin tó bá ti bí láti kékeré, ká tiẹ̀ pé kọ́ṣọ̀ tí wọn nìyẹn, ó lè má bá wà lára mu ń bí. Mo kàn fẹ́ sọ tọmọbìnrin ni. Ọmọbìnrin sì tó bá ti bí náà ti mọkọ tó máa fẹ́. Kọ́ṣọ̀ yẹn ò lè já àdáwà ò ní interest inú ẹ̀. Bọ̀ nípa iṣẹ́, nǹkan gidi lèmi máa ń báyọ̀ ń lèmi máa fi ń wéra. Ọmọ ò lè wà, ọmọ ọlọ́mọ ló mọ ẹlẹ́dàá tó gbé wáyé, àlè fọ́ọ̀sì ọkùnrin mọ́ ọmọbìnrin. But tó bá ti ń bí wọn, wọ́n ti fún wọn níṣẹ́. Ọmọbìnrin wọn, wọ́n ti fún ní farm. Ọmọkùnrin wọn, wọ́n ti fún wọn ní farm. Àwọn Fúlàní ò ń ṣe Nàìjíríà, wọ́n ń ṣara Nàìjíríà. Fúlàní is not part of Nigeria, wọ́n wọlé sí wa lára ni. Now, àwọn Fúlàní ti máa fáwọn ọmọ wọn ní màálù. Tó bá ti ń dàgbà, wọ́n gbọ́ra gbójú mọ́ màálù. Wọ́n á dẹ̀ bẹ̀ sí, wọ́n ti mọ̀ pé inú gbóná máa ń dà á jẹ, wọ́n ti mọ bó ṣe ń dà á. So kí làwa náà fẹ́, as in kí àbí o, kí ni àwa náà fẹ́ jogún? Kí làwa náà fẹ́ máa fi lé? Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, rárá, kò ì pé o. Ṣàṣe kọrin yẹn mọ́ ṣá? Ṣé orin yẹn bá wa lára mu mọ́ ṣá? Ṣé à ń follow yàtọ̀ sí gbogbo irọ́ táwọn olóṣèlú wa pa fún wa lọ́nà láì pé ẹ they spend kìíní kan in agriculture, they spend kìíní kan in, you are spend kìíní kan in agriculture and we are buying garri much money, we are buying rice much money, even the fish that you are lying for to us. Ẹ máa parọ́, ẹ máa ṣó ẹja àti ìgbín. Ṣé yẹn ni farming? Èèyàn mélòó ló ń jẹ ìgbín nowadays? Ẹ máa ṣó ẹja àti ìgbín. Nǹkan tẹ́ máa always, especially Lagos State, nǹkan tẹ́ máa always show fún wa lórí television yẹn, ẹja àti ìgbín. Ṣé yẹn jẹ́ farming? Ṣé yẹn ebi lè pààyàn kó gbalẹ̀ ẹlẹ́ja lọ ni? Rice, ẹ̀wà, Cassava, àwọn nǹkan wa ń pọ́n, ibo ló wà? Why tí bandit fi lọ ń pa àwọn ìwọ̀nba àwọn tó tún ṣe àgbẹ̀ nílẹ̀ Yorùbá? Why tó fi di pé wọ́n import rice, wọ́n import gàrí wá ni nílẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin? Máa bẹ̀ ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin ọba tí mo ti ṣẹ̀ rí, ẹ̀yin ọba tí mi ti ṣẹ̀, ẹ̀yin politician tí mo ti ṣẹ̀ rí, ẹ̀yin politician tí mi ti ṣẹ̀, ẹ jẹ́ ká padà sílé, ká ronú ara wa báyìí. Bí mo ṣe jókòó yìí, wrongly or rightly, inú ọ́fíìsì mi mo jókòó sí, a part of studio. Here is another office. Inú ọ́fíìsì mi mo jókòó sí. Mo ń lo opportunity yẹn láti ṣe Yorùbá creative. Kí la fẹ́ ṣe nínú Yorùbá tí life wa máa fi better, tó fi di pé àwọn ọmọ tá a bá ń bí, ebi ò ní padà pa wọ́n ta lé tẹ́ ẹ ti fi wàhálà kọ́? Ẹ ká bi àwọn forefathers wa léèrè, kí ni ìtumọ̀ gbogbo ìdààmú tán dààmú nígbà tó wà nílé ayé, nígbà tó jẹ́ pé lẹ́yìn ẹ̀yìn wọn ò padà dáa, ẹ̀yìn wọn ò dáa? Àìmọye family house tán ti tà dànù, tán ti tà fún Fúlàní. Àìmọye family house tán ti tà dànù, tán ti tà fún àwọn Ìgbò. Ẹ̀yìn wọn ò dáa nìyẹn, àbí? Ẹ gbogbo wa fẹ́ di social media tọ́ka tọ́ka, gbogbo wa fẹ́ di TikTok tọ́ka tọ́ka, ìyẹn ló kù everybody wá ń lé kiri. Gbogbo wa fẹ́ di Facebook tọ́ka tọ́ka. Ẹ ìyẹn kọ́nù kan, ìyẹn mi sọ pé kò dáa, ìyẹn kọ́nù kan ló yẹ ká gbójúlé gẹ́gẹ́ bí life. Ó yẹ ká ní àwọn private work tó yẹ pé àá máa ṣe, àwọn ọmọlẹ́yìn náà máa mọ̀. Now, nígbà tí tailor, ẹ jẹ́ kí n sọ bí tí ìkùnà ti ń bá Yorùbá o. Nígbà tí ọ̀gá tailor tó fẹ́ gba ọmọṣẹ́, tó wá ní kí ọmọṣẹ́ yẹn lọ mú bóyá 20,000 àbí 30,000 wá, bóyá ẹni tó dẹ̀ fẹ́ lò kọ́ṣẹ́ gan, àtìyá tó fẹ́, àtìyá ẹni tó fẹ́ wá kọ́ṣẹ́ o, àtọkọ àtìyàwó àtọmọ tó fẹ́ wá kọ́ṣẹ́ gan, kọ́ ta ogun wọn gan, wọ́n lè má pè 30,000. You understand? Tá a dẹ̀ ní kọ́ kọ́ṣẹ́, kọ́ wáṣẹ́, kọ́ ṣe. Tó o bá dẹ̀ rówó, ọ̀gá mi wà, ó lóyà, ó lè máa sọ pé tẹ́ ẹ̀ bá tí ì rí owó, ẹ máa san díẹ̀díẹ̀, kọ́mọ ẹ máa fi lé experience lọ, torí kìí ṣe gbogbo ọ̀gá náà ló ya wèrè. Ọ̀gá tó kọ́ èmi iṣẹ́ tailor, àwọn ò ya wèrè, wọ́n nice nígbà yẹn. So kìí ṣe olóyè kí n lé experience pé kìí ṣe gbogbo ọ̀gá ló jó lórí burúkú ọ̀gá. Ọ̀gá mi dẹ̀ wà, tẹ́ ẹ̀ bá rí owó yẹn, wàláhì kò ní gba ọmọọṣẹ́ yẹn o. Now, kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní tilẹ̀ Ìgbò. Wọ́n máa gbọmọ sọ́dọ̀, bó jẹ́ ṣọ́ọ̀bù lọ́mọ yẹn máa sùn, ó máa sáfù ọ̀gá yẹn. Now, ọmọ ní 30,000, 20,000 owó san nígbà tí ọmọ fẹ́ wọlé, tó yẹ kó wọn tiẹ̀ tí ìrówó ra irin iṣẹ́ lóòótọ́, ọmọ yẹn máa padà jèrè. Ọmọ yẹn fẹ́ wá yá ọpọlọ ọ̀gá, àbí ọmọ yẹn fẹ́ wá yá ọpọlọ? Ó yẹ káwa náà ní bá ṣe máa ṣe tó yẹ pé bóyá 2, 3, 5 years lọmọ yẹn máa fi dúró lọ́dọ̀ ọ̀gá yẹn láti help ọ̀gá yẹn, ká lè ṣàdúrà fún, ká fún ní certificate, kó máa bá tiẹ̀ lọ. Ó yẹ kí Yorùbá náà ní àwọn strategy wọ̀nyẹn. Àwa tá a lọ́pọlọ tá a fi lè gádà ara wa láti jẹyàn, ó yẹ ká lọ́pọlọ lọ́rùn láti lè help others, so that wọn ò ní padà wá máa já ilé yín látòkè, wọn ò ní padà wá máa rob ilé yín lóru. Àìníṣẹ́ ló ń fà. Ìgbà táwọn boys bá ti jókòó sórí ìta títí tẹnu wọn bá ti gbẹ, wọ́n máa think to thief àbí tó think to scam 419. Wọ́n máa think something. Ẹlòmíì wà, Ọlọ́run máa jẹ́ kó ronú síbi tó dáa. Ẹlòmíì wà, Ọlọ́run máa jẹ́ kó ronú negative ni, bí kó lọ wá ọ̀kadà kankan máa já báàgì gbà lọ́wọ́ àwọn èèyàn. Ṣé èèyàn kan lè introduce èmi sí pé ó yá, jẹ́ ká lọ ṣe nǹkan tí ó dáa sí, kí n tẹ̀lé ẹ, tí mo mọ irú ẹbí tí mo ti wá, mo dẹ̀ mọ life tá à ń live nínú ẹbí wa? Ẹ ọ̀ Yorùbá sọ pé ọmọ tó bá ṣípà là ń gbé. Mo dẹ̀ mọ àwọn tó yí mi ká, àwọn tó tún yí mi ká gan, tó ti ẹ̀ pé wọ́n ti ẹ̀ mọ̀ràn mi rí gan, wọ́n ti sọ mí dọmọ. Àwọn ìyá mi ti sọ mí dọmọ nígbà tó ń rí mi, tó dẹ̀ lọ́wọ́ ìgbésẹ̀ tí mo ń gbé láti pé you are trying to o try láti jẹyàn, àbí má worry, I help ẹ. Àwọn bàbá mi ti sọ mí dọmọ, wọn ò dẹ̀ mọ̀, wọn ò lè sọ pé ní báyìí ló bí mi. Half of their career wà lọ́wọ́ mi, but wọ́n ti rí i pé ọmọ eléyìí, ó dà pé kì í ṣe ọmọ tó máa bójú wa jẹ́. I can never betray anybody. Òun lọ́lọ́run fi help life mi. Now, àwa tá a jọ̀dọ̀ náà, ǹjẹ́ a ready láti kọ́ṣẹ́? Ṣé a ready láti ṣiṣẹ́? Ṣé ready láti ṣe tailor? Ṣé ready láti ṣe carpenter? Kẹ́ ẹ kájẹ bàbá, kì í ṣe gbogbo èèyàn ló ready àti gún èpo ọ̀bọ̀ àjẹ́ òbálẹ̀ ẹ̀ kíní kan eléyìí tèmi ń ṣe, kò ṣe gbogbo èèyàn ló lè ṣe. But ṣé ready àti ṣe shoemaker? Ṣé ready? Àbí doctor náà lè ṣe fẹ́ máa lé kiri? Ẹ you want to become a doctor, you want to become a lawyer, you want to become a banker. Ẹnu banker ń bẹ, banker our time la láṣìírí banker dáadáa pé they are nothing, torí gbogbo àwọn ẹ you want to go America, gbogbo àwọn ọ̀rọ̀ dìdìrín tó máa ń sọ fún wa kékeré ńgbà yẹn nìyẹn. Ìgbà tá a dàgbà tó la ṣe wàá mọ̀ pé to travel out is not necessary.
Find your way. And don't, if you are Yoruba, I'm telling you today, don't ever, ever back to your tradition. Don't ever, ever go against your tradition. If you never know about tradition, bros, auntie, you know nothing. Tẹ́ ẹ̀ bá mọ̀ nípa tradition, I'm telling you today, you know nothing. I'm telling you, you know nothing if you never know about tradition. I'm still telling you that you know nothing. Tí n bá jí láàárọ̀ tí mo ṣe wúrẹ́ òwúrọ̀, ìgbà míì wà tí màá ẹ adífá ọjọ́ ọdún oko ojúmọ́ o, ìbà ọba ṣe, ìbà akọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà kíníkan kíníkan tí mo ti gbẹjọ lẹ̀, báwo lè ní a ṣe rí o gbà á ní rọra ṣe o, báyìí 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 ni kò ṣe sọ̀rọ̀ ara ẹ o. Tó bá jẹ́ pé kó má lọ́rẹ̀ẹ́ ni, a sọ fún ẹ pé ọ̀rẹ́ tó ń bá rìn yóò dáa o, ó léwu o. Tó bá yẹ pé ìṣubú ẹ̀ kan ni, a ṣàlàyé fún ẹ pé kọ́ bá báyìí o. Tó bá yẹ pé ọ̀tá pọ̀ náà ni, ó máa sọ fún ẹ pé kó ṣẹ́gun ọ̀tá, ṣẹ́gun elénìní, kó má bàa rí àtakò níbi tó ń lọ yìí. How we take know those one? Báwo la ṣe mọ̀? Ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yẹn, àwọn tó ń gbá research ẹ̀, torí ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ àwọn abẹ́fọ̀n lábàtà ni. Àwọn bàbá yẹn, ìgbà tó ń gbá research ẹ̀, àwọn àti ìdáyé àti ìdáyé. Now ó ti wá dùn sìn, ó lé kí èmi ò dẹ̀ ṣàtúpà, mo wọ́ọ̀ṣì ara mi. So ẹ jọ̀ọ́, gbogbo àwa ọ̀dọ́ náà, ǹjẹ́ a lè máa practice some things tó lè help career wa nílẹ̀ Yorùbá? Because ká tó bẹ̀rẹ̀ sí ní bá Ìgbò jà, tá a bá lé Ìgbò lọ kúrò nílẹ̀ Yorùbá lénìí, tá a lé Haúsá kúrò nílẹ̀ Yorùbá lénìí, ẹ jọ̀ọ́, farm mélòó ló wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọmọ Yorùbá ló rù, tó jẹ́ pé ẹ̀wà nìkan ló gbìn? Farm mélòó ló wà nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé rice nìkan náà gbìn síbẹ̀? Question mi yẹn, mo rò pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ máa understand nǹkan tí mo sọ dáadáa. So ẹ jẹ́ ká rò ó. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ní, tí èèyàn méjì bá ta nylon lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣoògùn burúkú burúkú síra yín. Tẹ́ bá jọ ṣe the same business tí ò yẹ kó affect yín. Nǹkan tí n bá ní, kò sí nǹkan tó ná mi láti lọ́dọ̀ Mummy Túndé. Ah, Mummy Túndé, wọ́n fẹ́ ra nylon pack 10 o, pack 8 dẹ̀ ló dé wà lọ́wọ́ tèmi. Mo fún wa kó méjì lọ́dọ̀ yín, àbí ṣé kí n direct ẹ̀ sọ́dọ̀ yín kẹ́ ẹ̀ tà fún? Èmi náà ti tà díẹ̀ láàárọ̀ yìí, ẹ lè tà. Kò sí nǹkan tó bad bẹ́ẹ̀, kò bad. Ah, Mummy Túndé, mo rí i pé customer ti wà sọ́dọ̀ yín láàárọ̀ yìí, mo dẹ̀ send ẹ̀yìn sí kó bá yín rajà, at least kẹ́yìn náà tiẹ̀ fi rí nǹkan lọ́wọ́. Ẹ rí i pé ìṣẹ̀dá tó ń dààmú Yorùbá lẹ́ni, ẹ rí i pé á bẹ̀rẹ̀ sí ní túlẹ̀ Yorùbá ṣe. Ìṣẹ̀dá tó mo máa ń sọ kíní kan, àwọn kan máa ń bú mi, màá ní ẹ owó tó yẹ kí n fi lo gun mọ́tò ńlá, mọ́tò rẹ̀ gbẹ̀jìgì, kémi náà jẹ́ big man, owó yẹn lèmi fi máa ń pín rice káàkiri, pín gàrí, pín nǹkan fáwọn aláìní. Àwọn míì máa ń pè mí lọ́dẹ, mi ń ṣọ̀dẹ̀. That is why I was never regret my life. Mi regret ìgbésí ayé mi bí mo ṣe wà yìí. Ìgbà tó dé ọ̀rọ̀ Yorùbá Nation, a rí supporter. Ìgbà tó dẹ̀ di pé wọ́n fẹ́ máa sọ wá lẹ́nu, mo dídì conclude ni pé I will be spending my money. Tí bá ti tajà, máa gé ọjà mi sí méjì, máa fi kan ra data. Tó bá ní ká lọ ṣàdúrà bí kan, máa bẹ̀ sí náwó mi. Ìgbà tó di pé ó di rògbòdìyàn, wọ́n dàrú, ló yẹ kí n ra wò pé tọ̀ ibi tí mo bá dé, I'm okay, let them continue. Àwọn tó ń dàrú yẹn, ẹ jẹ́ ká fi ilẹ̀ kan continue. Tó bá continue, tó bá ti pẹ́, tó ti ṣe voice note fún, tó ti jọ ń tọra wọn, àwọn tí ò ti jà náà máa padà jà pé this thing is a lie, why you are lying every day? Come on. Ojú wọn á là, ojú wọn ò tí là ń sìn. Ká dúpẹ́ lọ́wọ́ Adéyẹmọ pé ó tiẹ̀ tún là wá lójú níwọ̀nba. Ẹni tí mo believe pọ́ lọ́wọ́ ń pè nìyẹn, because ó yà mí lẹ́nu pé Ìgbòho ṣá lè dìde lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó yà mí lẹ́nu, mo sorry gan, ó yà mí lẹ́nu. I was so surprised that Ìgbòho ṣá can stand for Yorùbá Nation come on, because ẹni bá mọ Ìgbòho tẹ́lẹ̀, ẹni bá mọ Ìgbòho tẹ́lẹ̀, tẹ́ bá mọ Ìgbòho gangan, Sunday Ìgbòho Adéyẹmọ, ọmọ Aládìkún, ọmọ wọn nígbòho òòṣà, ọmọ wọn tó jagun Mọdákẹ́kẹ́ ńgbà ẹ bá mọ nǹkan tó ń pè ní Ìgbòho, ẹ mọ̀ pé Ìgbòho kọjá kó máa bá kó kọ́ máa dá sí nǹkan kan ṣá láàrin àdúgbò, láàrin ìlú. Ìgbòho máa ń lẹ́gò, Ìgbòho máa ń dá pàtó tiẹ̀ ni. Ibi tí Ìgbòho bá dẹ̀ ti mí wọn bí egun kékeré, ẹ gbàgbé wèrè, ẹ gbàgbé ẹnu. Ó stand for Yorùbá Nation, inú èmi náà dùn. Àwọn tí mo ń wò as mentor nìyẹn, pé tó ti lè mú ẹni yìí dá sí ọ̀rọ̀ ìlú, kí wàá di tàwa tó ń gbèjà, torí àwa yìí náà ń gbèjà, àwa yìí náà ń gbèjà, àwa yìí ní. Ṣé Ìgbòho wà òkè ni? Ìgbòho wà òkè, bàbá ńlá bàbá ńlá Ìgbòho wà òkè, bàbá ńlá bàbá ńlá Sunday Ìgbòho ṣá wà òkè, wàláhì ó wà òkè gidi. Ó Ìgbòho máa kúrò lọ́rọ̀ ẹni tó ń fọ ìdí fún èèyàn, tó ń fọ ìdí fárúgbó ní Amẹ́ríkà. Ọ̀rọ̀ Ìgbòho kúrò lọ́rọ̀ ẹni tó ń denapi fún òkú ní US. Ah, tó wá dìde bẹ́ẹ̀, mo kàn wá rò pé ó dáa. Àwọn kan go against Yorùbá Nation, àwọn kan support Yorùbá Nation. Now Yorùbá Nation yìí ó ti ń wáyé ní Kò wáyé ni, ó ti ń ṣẹlẹ̀ ní ibì kan, lẹ́nìkan bá dé ni. Now, kí la fẹ́ ṣe gan lórí ọ̀rọ̀ ìgbésí ayé Yorùbá gan? Òun ló bí ọ̀rọ̀ tí mo sọ ilé ni pé now, ibi tèmi ronú tèmi sí ni pé tá a bá lè change system wa nílẹ̀ Yorùbá yìí, báwọn ọmọ ṣe máa máa kọ́ṣẹ́ ọwọ́, báwọn ọmọ ṣe máa máa níṣẹ́ lọ́wọ́, láti máa máa bill wọn too much. Ẹ jẹ́ kán máa serve wa. Kò nídìí pa gbowó lọ́wọ́ àwọn òbí wọn àbẹ́ anything kán serve wa. Ẹ kọ, "Mummy, daddy, ọdún bí eléyìí lọmọ yín máa lò ń bí o. Tó bá ti lo ọdún yẹn pé, ẹ má worry, èmi náà máa invest fún." At least gbogbo ìgbà tọmọ yẹn ti ń serve wa àti máa bá keep owó díẹ̀ díẹ̀. Tá a bá lè fi ṣọ́ọ̀bù wa sílẹ̀ fún, bó jẹ́ ní iṣẹ́ ẹyọ kan, a máa ṣí ṣọ́ọ̀bù fún ara ní iṣẹ́ ẹyọ kan fún. Òun ti bẹ̀rẹ̀ life ẹ̀ nìyẹn, ó kù sọ́wọ́ ẹ̀. Tí èèyàn bá ní ọpọlọ, tí làákàyè èèyàn bá pé, tó bá léèyàn fún ẹ ní ₦1 million, o kò yẹ kó tún expect kó máa fún ẹ ní second day mọ́. Kò ń ṣe mága ẹ, ó like ẹ ló fún ẹ pé ẹni tó ti di fún ẹ, ẹni tó kọ̀ jàbára. Ẹlòmíì máa ń ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì kan, "Saheed, I want to help you, I want to support your program, I want to do so so." Ẹlòmíì kan lè fún mi bí $500, $600 ń gbà mí. Máa wò pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run lò ó láti wá ràn mí lọ́wọ́ ni. Owó yẹn n bá ti lọ ṣe straight. Ẹ wo, this is market, àbí? Nínú àwọn ó ní ó níbi tí mo rí àánú gbàdé tí mo fi ronú pé kí ni mo tún lè máa ṣe a part of music. Mo tún wò bóyá let me be doing this. Jẹ́ máa ọpọlọ mi ojoojúmọ́ ló ń ṣiṣẹ́ pé kí ni mo tún lè ṣe, ẹ̀yẹ́ kí n tún wá nǹkan mi ṣe. Èèyàn gbọ́dọ̀ sùn tẹ́tẹ́rẹ́ lórí iṣẹ́ kan. Tíṣẹ́ kan bá ti yẹn sí tọ́lọ́ ń gbàdúrà ẹ bẹ̀, tún sùn ọpọlọ, tún ṣiṣẹ́ mi. Tó o bá ti wá lè sọ ₦1 million dá ₦2 million láàrin ọdún kan, mi ì sọ pé oṣù kan, torí iṣẹ́ yàtọ̀ síra wọn o. Téèyàn bá ti wá ní ọpọlọ tó lè fi lè sọ ₦1 million dá ₦5 million láàrin ọdún kan, olórí burúkú lonítọ̀hún. Tó yẹ pé orí èèyàn help ẹ, fún ẹ ní nǹkan tó yẹ kó fi manage ara ẹ, ó wá gba party lọ, ó kọ́ lọ ná 500K bẹ́ẹ̀. Ó yá, máa jó lọ pa kíní kan, máa kí ẹ, mi ní kí ẹ kẹ, máa kí ẹ, mi máa fi pawó wálé bọ̀. Ṣé o jẹṣẹ́ kù kó tó dípò bẹ̀ sí náwó yẹn? Let us ask ourselves. Èèyàn tó fún ẹ ₦1 million, tó sáré bọ́ ságbó kan, tó sáré lọ ṣe balabala, ó yá, ee, àwa la wà bẹ́ẹ̀. Owó tó rí gbà tó yẹ pé ẹnìkan jìyà fún ni, tó wá wò kó jẹ́ kí n fi help ẹ, tó wá gbà, tó kọ́kọ́ lọ ná 500,000 bẹ́ẹ̀ lágbo lágbo wa. Ẹ tó dẹ̀ fún ẹ gan, bóyá ìgbà 2 lọ́dún lẹ́ni yẹn ń lọ party. Ó wàá rò pé ẹnìyẹn Ọlọ́run kàn ràn wá. Ẹ̀yin ọ̀dọ́ ni mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwa tá a jọ jẹ́ youth, àwa lọ̀rọ̀ yìí bá wí jù. Ó wàá rò pé ẹni tó kọ̀ fún ẹ̀yẹn, ẹnìyẹn kàn sáré ní time ẹ, ní time yẹn ó lè má ní time ẹ mọ́. Àgbàgbó lọ wà lọ́nà, bá ti nà tán, wà tún máa ẹ ló, "Mummy, mummy, ẹ jọ̀ọ́, mo need help yín." Ah, help wèrè wo? Help kill you there. Owó tí mo fẹ́ ń gbà yẹn, kí ló fi ṣe? Tó bá sọ pé ó fi ra bàtà, ó fi ra aṣọ yìí o, àbò fẹ́ gbèpè, ó fi ra bàtà, ó fi ra aṣọ. Ẹni tó fún ẹ lówó gan, lọ́wọ́ bàtà tó nílé àtàṣọ tó wọ̀. So àwa ọ̀dọ́ gọ́gọ́ fún ara wa, nígbà tí ẹ̀yin bàbá wa bá ti ready láti ran àwọn àwa ọ̀dọ́ lọ́wọ́, kì í ṣe irú èmi o. Èmi níṣẹ́ lóríṣiríṣi, mo níṣẹ́ dáadáa dáadáa tọ́lọ́run fún àlùbáríkà sí. Ẹnujọ́ mẹ́ta yìí tí mo ẹlòmíì máa pè wá, ẹ ló ẹ lọ gbogbo ọ̀nà tójú òfin ní ti Olóyè Sunday Igboho ní Benin Republic, bẹ́ẹ̀ lèmi náà ń wá. Tí ìgbà tiẹ̀ wá ní agbára kankan, tó bá yẹ pé àdúrà ni mo lè máa ṣe fún wọn, òun ló bèmí náà ń lọ sọ́tún, lọ sósì, lọ ṣe kọ́ńbí, lọ ṣe nǹkan lọ́hùn. Ojú má kọ̀ tí ọmọ ọlọ́mọ torí ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ yẹn. Ẹ má bínú pé bàbá mi ò ṣá, ẹ má bínú pé mo ń pè yín lọ́mọ ọlọ́mọ. Ẹni ẹlẹ́ni yẹn ó kọ̀, ó ní fílẹ̀, kò ní dá sọ̀rọ̀ wa. Bọ́ ẹ human feelings tọ́lẹ̀ ní yẹn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé lórí. Human feelings tí Sunday Igboho ní yẹn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé lórí. Òun ni mo fi sásọ̀tún sásọ̀tún. Ìgbà tí mo rí pé ó fẹ́ rẹ ọlọ́ta èmi náà, mo sit pé à wà, èmi nìkan kọ́ ní Yorùbá. Ìgbà tí láyé ìgbà kan la máa ń gba donation, ṣe gbàgbé? Láyé ìgbà kan la máa ń gba donation bọ̀. Ayé ìsìn gbàgbé tá a rí pé àwọn kàńdá ti pọ̀ nínú rẹ̀ sí, àwọn gba donation mọ̀. Oníkálukú wa lọ ń ṣègbìyànjú fún ara èmi, ń ṣègbìyànjú fún ara mi ni. Òun ló fi affect mi lẹ́nu ọjọ́ mẹ́ta, torí ibi tí mo ti ń ṣe program tẹ́lẹ̀ kọ́ rèé, mo ti relocate. Mo bá àwọn ìyá mi kan sọ̀rọ̀, ìyá báyìí báyìí ló ṣe ń lọ bọ̀. Wọ́n rí pé mi ń ṣọmọ bẹ́ẹ̀, mi ì dẹ̀ ń ṣọmọ ọ̀lẹ́. Wọ́n dìde sọ̀rọ̀ mi kó yá, Saheed, go ahead, torí pé kójú má bàa ti olóore wa Yorùbá, àwa Yorùbá. And mo dẹ̀ fẹ́ sọ kíndé kan fún gbogbo ẹni bá fẹ́ láṣeyọrí nílẹ̀ Yorùbá. Tó o bá ń dupò olórí nílẹ̀ Yorùbá, àbí òun wá àṣeyọrí nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ fẹ́ rí ṣe, màá tún dá yín padà sí nǹkan tí mo máa ń sọ tẹ́lẹ̀. Eléyìí máa náà rí vision, Eléyìí máa náà rí vision, eléyìí máa náà rí vision, bọ́ wọn tí bá yín sòótọ́ ọ̀rọ̀. Kì í ṣe Lisa nìkan ló gbé Yorùbá ṣépè, kì í ṣe Lisa nìkan ló gbé Yorùbá gẹ́gùn. Ṣe fẹ́ gbọ́? Gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, tọmọ Yorùbá ti rán lọ́rùn, tá a ti fọwọ́ ara wa lọ́rùn, wà láì tàláì, ẹ máa lọ ṣètùtù wọn. Tẹ́ ẹ bá lọ ṣètùtù wọn, ẹ kàn pariwo Yorùbá Nation, wà láì kò lè ṣàṣeyọrí kankan. Kí mọ́ tàn yín, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, Saheed gbangba mo ṣe ń sọ yìí. Èmi èrí iná sí yàn, èmi ò mi ò ráyè gbogbo ìranù tẹ́ ń ṣe kiri, tí ẹni tí ò ríra ẹ̀ tó ń náà rí iná sí yàn. Èmi ò ń ṣe gbogbo rádaràda, èmi ò rí iná rárá rárá. Mi kódà àlá tí mo máa ń lágan wọ́n sì ní wá ẹni tí n bá tí bí kí n lálàá kí n pàlọ́ fún yàn lójú oorun, kí n lálàá kí n jíwèé ọ̀nà fún yàn lójú oorun, kí n lálàá kí n rárá ewé, kí n lálàá ewé. Àwọn àlá tèmi máa ń lá ni bá sọ fẹ́ kí mo lálàá rí ẹ, wà láì mo parọ́ fún ẹ, lálàá rí ẹ kẹ̀, mo ti fẹ́ lálàá rí ẹ. Èmi ò ń parọ́ fún ẹ. Wo, tẹ́ bá fẹ́ ní àṣeyọrí nílẹ̀ Yorùbá, ẹ padà lọ rí àwọn ègún tó ti àwọn ègún. Láì jẹ́ bẹ́ẹ̀, bó lóore 1,000 bá dìde fún ilẹ̀ Yorùbá, wà láì àmà fìbí sú wọn ni tẹ́ ẹ bá lọ rí ègún yẹn. Torí mo rí pé Yorùbá aláìkí irọ́, aláìkí àwọn parọ́ fúnra wa gan, aláìkí òótọ́ ọ̀rọ̀ bọ̀. Mo ń sọ tí 1,000 babaláwo 1,000 bá dìde, tí 60,000 wòlíì bá dìde, tí àwọn àfáà bá dìde lénìí, tó bá sọ pé irọ́ ni, màá sọ fún wọn pé òótọ́ ni. Èmi Saheed Ire mo sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá lọ rí ègún, èpè, ẹ̀fún, èdì tó fi di ìran Yorùbá, wàláhì tàlà, ẹ̀ máa jara yín níyàn dọ́jọ́ kú ni.